A lọ ṣeré ní ibi Ìyànà Pájà yìí. Wọ́n máa ń ṣeré fáwọn ọmọ kan ní ọdọọdún bẹ́ẹ̀. Wọ́n máa ń ṣe kínní Àlímọ̀ṣọ́ Day, thank you, Àlímọ̀ṣọ́ Day 2016. Tẹ bá lọ sórí YouTube, tẹ bá wò ó, ń pe gàjí yẹn, èyí tó ń pè ní gàjí ọkọ̀ òkú yẹn. Gàjí tó dé nígbẹ̀yìn nígbẹ̀yìn gbẹ̀yìn, jíà ló ń ṣe nínú gáréjì Kẹtù. Jíà ló ń ṣe nínú gáréjì Kẹtù, yes. Ó ń pè é pé kó lọ gba kó lọ, tẹ bá lọ sórí YouTube tí mo sọ fún yìí, kó lọ gba pálí mi, kó gbé kọfí dúdú dání. Tó bá ti gba pálí mi, kó jù sínú ẹ̀.
Ah, ah. Mi ò
Wà láìtàláì.
Ah, ah. Pé kó gba pálí kọfí dúdú, kò èwo tún ní kọfí dúdú?
Pé kó lọ Pé kó yẹrẹ pé tó bá mú tíì dúdú, kọfí, tó bá mú kọfí, tó ju nǹkan sínú ẹ̀, ó máa jẹ́ kí kinní ẹ̀ kó blank ni.
Kí ló dé? Kí ni ẹ fà?
So Pálí á lè bàjẹ́.
Ṣáà sọ ọ̀rọ̀ ni wọ́n sọ Ṣé wọ́n sọ fẹ́yìn lẹ́yìn ni àbí
Ṣé ẹni tó ń wá pé Àhesọ ọ̀rọ̀ báwo? Nǹkan tó wà nínú sound mo ìyẹn mo ṣe ní kẹ́ lọ sórí Àlímọ̀ṣọ́ 2016, ẹ lọ pé ìkẹ́.
Ẹ bọ̀, báwo lẹ́ni ẹ ṣe fẹ́ gba pálí tí yín? Báwo ni Gàjí ṣe fẹ́ gba pálí tí yín tẹ́yìn náà lè fi lẹ̀ tí wọ́n?
Ẹ ó jẹ́ ẹ máa gbọ́, ṣé bí ṣe wọn gbogbo èrò ọkàn wọn ní pé èmi mo lo pálí mi sára torí mo jẹ́ understand. Gbogbo èrò ọkàn wọn nìyẹn pé Gàjí lọ ìyẹn náà ti ń bọ̀ níjọ́ náà lọ́hùn. Ọlọ́run ọba tí ò torínú ló mo ti yá tètè yá fún yẹn láti wá bá mi. Ní ọ̀rọ̀ àwọn ará ìlú Nàìjíríà ìwà nìyẹn, ní pé àtẹ̀yìn tó mọ̀ àtẹ̀yìn tó mọ̀ lọ́ máa máa sọ.
Inú mi dùn.
Ẹ̀yin èèyàn wa, ṣe ń dé ọ̀rọ̀ tó ń jà ràìnràìn nípa Kwam One àti àwọn òṣìṣẹ́ wọn. Ẹlòmíì tún lélẹ́yìí o, kì í ṣe ọ̀gá onílù tó jáde, ṣùgbọ́n fọ́nrán eléyìí ti jáde kí ọ̀gá onílù gan tó jáde. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gbọ́ ni nípa ọ̀rọ̀ international passport. Ṣé wọ́n fi international passport ṣe Alhaji Wasiu ni? Ṣé international passport náà nìkan máa gbà lọ́wọ́ àwọn èèyàn? Kí ló ń fà débi pé wọ́n fẹ́ ju international passport ẹni ẹlẹ́ni sínú black coffee? Kí ló dé? Ó dà pọ́n fi ọ̀rọ̀ international passport ṣe nǹkan fún wọn ni. Àwọn kan náà sì gba visa fún ẹni táwọn wí yìí, ṣùgbọ́n adúpẹ́pẹ́ ni ti wà ní ìlú òyìnbó. Ẹ jẹ́ a gbọ́rọ̀ síwájú lẹ́nu ẹni tó jẹ́ mánéjà band wọn tẹ́lẹ̀, ìyẹn Alhaji Muhyiddin Àkànjí Gbàjàbíàmílà, ẹni tí gbogbo èèyàn mọ̀ bí ẹni mọ̀wó ni bá tiẹ̀ mọ̀ wọ́n, àmọ́ family wọn, wọn lórúkọ Gbàjàbíàmílà kan náà tá à ń sọ tá à ń pèrè ni. Ẹ bá pín fọ́nrán yìí kó kálé kó kákó, káwọn èèyàn lè fi mọ̀ wípé kì í ṣe láti bàyàn kankan lórúkọ jẹ́, bí kò ṣe wípé kó síbẹ̀ ṣe ṣe bòlò tí ò ní rùn bí ejò bọ́ọ̀ jù bẹ́ẹ̀ lọ, bó bọ́ọ̀ jù bẹ́ẹ̀, bó bọ́ọ̀ lẹ́ẹ̀mẹ́ta lọ́dún, oró inú ẹ̀ kì í yí padà, ìjòlejò ó mọ̀ jẹ́. Ẹ jẹ́ a gbọ́ ọ̀rọ̀ sí síwájú.
Ṣe pè mí pé mi pé kẹ́lí nǹkan tó fẹ́ dàbí ẹni tí mo mọ̀, òun ló ti lọ ẹ̀, nǹkan tó fẹ́ dàbí ọ̀rọ̀ olórin, music in general, mi ìfẹ́ ní gbèsè ayé mi mọ́, torí ọ̀kan nílé bàbá tèmi, wọn dẹ̀ kan nílé ìyá mi. Wọ́n tẹ̀ ń ta bá ṣoore fún tí ò bá mọ̀ oko ń tọ̀ òun kọ̀ lọ́hùn. Bí ṣe wà yìí, mo sin Alhaji Wasiu náà, contemporary member kìíní mi ni, you understand? But mo sin òun náà, you understand? But wọ́n máa ń sọ pé ọ̀gá máa ń gùnyàn, ọ̀gá ó máa gùnyàn. But ìgbà tí Ọlọ́run ọba tó nífẹ̀ẹ́ èmi fún ara mi, Ọlọ́run ọba ní àsìkò tó kí n kúrò níbẹ̀. Níjọ́ náà tí mo wá gba visa gẹ́gẹ́ bí ẹni tí à ń bá ṣiṣẹ́, mo fi visa ẹ̀ wọ̀n gbogbo ti gba visa.
Ẹbí visa àwọn ta ni?
Àwọn kan tí ẹ ń sọ fún mi náà.
Ẹbí visa àwọn ta ni?
Wàsíù. Wọn Wàsíù. Wọn Wàsíù. Àwọn kan tí ẹ ń sọ fún mi jẹ́ náà pé, "Ah, ẹ bá má fi wọ́n, ẹ bá ṣe ẹ ṣe mú visa, ẹ ṣe mú ọ̀rọ̀ yín síkùn kẹ́ ṣe kínní." Ní kò ní kò ní ìdílé nǹkan tí ó burú nú ẹ̀, ṣe understand? So mo wá fún ọ̀gá mi ní pressure pé máa travel, máa travel. Ó wọ̀ kọ́ nígbà Gbajabiamila náà ti dára wá Kàlàsì organization kìíní kankan kan bla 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 bla. Àjọ máa lọ sí Amẹ́ríkà ni, àjọ máa lọ sí London ni, àjọ máa bọ̀ ní gẹ́gẹ́gẹ́. Ó ń dè mí sílẹ̀ nìyẹn, you understand? Látijọ́ tó ti sọ yẹn, up till this moment, kò tí ì mú member yẹn kan ṣo wá sí Nàìjíríà, sí Amẹ́ríkà yìí. Látọ̀dún tó ti sọ yẹn, tèmi náà bá dúró lórí ẹṣin yẹn ni, bí visa yẹn kì í máa bàjẹ́ mọ́ mi lọ́wọ́ nìyẹn. You understand? Àwa lọ ṣeré kọ gbogbo time yẹn, mo ti fẹ́ travel, mo wá fọ́gá mi pressure pé kó fún mi lówó ticket, kó ra ticket fún mi. Èèlò ní ticket? Kékeré nínú ọlátọ́lá òun ṣe fún. Kó tiẹ̀ tún wá ro bá ṣe ti jọ wà láti ilẹ̀. Ṣé ẹ̀ ń gbọ́ mi?
À ń gbọ́.
Kó tún wá ro bá ṣe ti jọ wà pé á ẹni yìí, àwọn jọ ṣiṣẹ́ lábẹ́ roof kan náà rè, èèyàn òun ní ìgbàkàwọ́ kan.
Bóyá ẹ̀ green gbà yẹn, bóyá ẹ̀ green gbà yẹn tẹ́ ẹ̀ tọ́nà yóò gbéra.
Àgbẹ̀ agree, ẹni tí mo bá ṣiṣẹ́ máa agree tí ó yẹ pé tó fẹ́ kó fẹ́ ṣe anything, Gbajabiamila súnmọ́ mi ni. Ṣe understand? Ṣé ra àwọn agree yẹn tó dẹ̀ ń sáàbù tó wálẹ̀ agree. Ọ̀gá mi, mo ń travel, mo fẹ́ ṣe kìíní gbàkàwọ́ kan, kó ra ticket fún mi. Lọ́bẹ̀rẹ̀ sí ní dàbí ríbo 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 pẹ̀ wẹ́ a jẹ́ pé kò sóore mi lọ́wọ́ ẹni yìí nìyẹn o. Kò, yes, mo ní gbogbo ẹni mo sọ kò sóore mi lọ́wọ́ ẹ̀. Ìgbà tí mo dẹ̀ níbi lé tí mo ti jáde, tó bá ń bíyàn rè, wọ́n bí mi rè, èmi lèmi yá tèmi. Ọlọ́dẹ sọ pé bí ṣe máa rìnrìn àjò ilé ayé tèmi ni. Mo ti rìn tèmi yẹn, ṣe understand? Even speaker, not speaker, present speaker nísìn is my junior brother, àbúrò mi ni.
Gbajabiamila.
Yes.
Speaker wa.
Fẹ́mi. Number four citizen. Yes, àbúrò tèmi, àbúrò mi ni, torí bàbá tó bí pẹ̀lú bàbá mi, the same father, the same mother ni.
Allahu Akbar.
Jẹ́mọ̀, the same father, the same mother. Bàbá bàbá mi Grandpa mi ò dẹ̀, first cousin mi ni, thank you.
First cousin ní nìyẹn.
So first cousin mi ni. Bàbá mi ò dẹ̀ ṣe kí ni, bàbá bàbá mi ò dẹ̀ fẹ́yàwó méjì, èèyàn kan ṣe ló fẹ́, èèyàn kan ṣe yẹn náà ló bí gbogbo wọn.
So bàbá Grandpa yín sì yìí, ìyá kan náà ló bí bàbá tiyín àti bàbá speaker, ìyá kan náà, bàbá kan náà.
Bàbá. Bàbá tèmi pẹ̀lú bàbá speaker, ìyá kan náà.
Bàbá kan náà.
Yes, Alhaja Raliat Abẹ́bí, ọmọdé sùlábù lọ ní gbòòrò ìsàlẹ̀ Èkó. Ọmọ ní ìyá bàbá mi. Bàbá mi, bàbá bàbá mi, Bóyá Min Gbàjàbíàmílà ló ń jẹ́. Bóyá Min táwọn èèyàn ń pè ní Bílíàmínú sí, Bóyá Min Gbàjàbíàmílà ni bàbá bàbá mi ń jẹ́. So the same Bóyá Min Gbàjàbíàmílà yẹn ló bí bàbá Fẹ́mi. The same Alhaja Raliat Abẹ́bí Gbàjàbíàmílà yẹn náà, Alhaja wáyé wá ṣeré, òun náà ló bí bàbá Fẹ́mi, òun ló bí bàbá mi. Ṣe yé ẹ? So first First cousin mi.
Ga o. Ọmọ níbi níran nìyí, ọmọ eléníyàn, báwọn ará Èkó ti wá ń pè é, ọmọ eléníyàn.
Bẹ́ẹ̀ni, ẹni yẹn wá ṣáà, ó bẹ̀rẹ̀ sí ní dàbí ríbo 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 ẹ ìgbà kan àwọn.